Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fẹ́ lọ ṣe DNA is a win-win situation for us. Either wọ́n ṣe ní home, wọ́n ṣe l'abroad, is a win-win situation. So ohun tẹ́mi fẹ́ sọ nìyẹn. Mo fẹ́ padà sẹ́nu iṣẹ́. Ẹ jọ̀ọ́, yóò dá fún yín sà.
King, there, one minute.
Okay.
Ẹgbẹ́ Mr. Latisne, ẹ jẹ́ sọ, ẹ má bínú. Ṣé rí DNA yìí? Màá wá ṣe mọ̀ pé jọ́ọ̀jì tó jẹ́ pé òun ló dìlé ẹ̀ dìlé ẹ̀. Lọ́ọ̀yà Wùmí sọ nǹkan kan kẹ́ lè mọ̀ pé wọ́n ti fẹ́ cook ẹ̀ up. Ó ní tán bá ti ṣe, wọn ò ní jẹ́ kán mọ̀. Bàbá ò dẹ̀ ní request fún àti ṣe míì. Ìyẹn dó. Èmi á advice bàbá. Màá advice àwọn lọ́ọ̀yà bàbá náà kọ́ bọ́ta pé àwọn làwọn demand fún DNA.
Wọn ò dẹ̀ kò yẹ kó tún fún ọ lọ́pṣọ̀n. God bless you.
Kò jẹ́ kó fún wọn l'option.
Ṣe báwọn náà request fún?
Àwọn làwọn máa ní right bí táwọn ti máa ṣe. Àwọn máa ṣe ti Nàìjíríà fún yín, àwọn dẹ̀ máa ṣe t'abroad. Tó bá ti rí ti ṣe t'abroad, kó jẹ́ ká gbọ́, à bẹ̀rẹ̀ sí ní dáwó yẹn. Kò lè wọ́n tó yẹ tó ṣe autopsy.
Wọ́n gbogbo DNA test l'abroad kò wọ €400.
Ó tiẹ̀ wọ 1,000.
Kò wọ €400 ni àwa ti ṣe rí dáadáa.
Nípa àti sẹ kó tiẹ̀ wọ́n kọ́nà máa gbé wá àdá.
Mo lè wo lórí Google sí DNA test kit láti ra tí DNA test kò wọ €400.
Ṣé wàá rí Wùnmí, ó ti ní oyún, ó wá fẹ́ fi DNA lé, ó fẹ́ fi bo ara ẹ̀ mọ́lẹ̀. Ẹ rí i pé kò bá wọn, kò bá lọ́yẹ̀ wá, ó ti ní oyún. Ṣe rí ìtìjú oyún tó wà lára ẹ̀ yẹn, òun ló tún fẹ́ fi ní ẹ kóun sọ ọ̀kan síta kó lè gbẹnu kúrò nínú oyún tóun ní. Tó bá ṣe wọn tó máa ṣe ṣá, káwọn lọ́ọ̀yà bàbá kó dúró wípé àwọn fẹ́ ṣe ẹyọ kan l'abroad, because àwọn tó ṣe autopsy tí ò dá wá fún wa, òun lẹ tí wàá ní pé jọ́ọ̀jì nìkan ló máa mọ̀. Jọ́ọ̀jì fúnra rẹ̀ ti gba bọ́dé, Mr. Latisne àmọ̀ náà.
Ṣé mi ò ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹjọ́ kàrà fi ń sùn kà?
Ah, ah, àwọn tó ń ṣe DNA fún wa, àwọn tó ń ṣe autopsy fún wa tó gbé fake wa, àwọn tó ń ṣe oríṣiríṣi test fún wa tó gbé fake wa. Ìwà ìwọ lóyà wò mí wá, ó wá fẹ́ halẹ̀ fún bàbá. Bàbá dẹ̀ ló gbé DNA wá, wá fẹ́ halẹ̀ pé tó bá gbé wá fún bàbá ni bàbá máa.
Wọ́n ògolúwa, níbo lẹ́yìn ti ṣe DNA test tí yín ní £600? Kò tó bẹ́ẹ̀. Tọ̀dọ̀ mi ní bíbá yìí, mo lè yọ fún yín bíbá yìí tí mo ló ti tó bẹ́ẹ̀.
A fẹ́ wo iye, a fẹ́ wo nǹkan tí lọ́ọ̀yà bàbá máa sọ.
Kò wọ 600, kò wọ 400.
Torí Mr. Latisne, from the statement tí lọ́ọ̀yà Wùnmí sọ, bí ìgbà tó fẹ́ máa filẹ̀ máa halẹ̀ fún bàbá ni lóòótọ́ máa ṣe ni ohun tí àwọn lọ́ọ̀yà bàbá Mohbad máa ṣe, bí wọn bàbá Mohbad bí wọ́n máa gbàgbọ́ nígbà.
Tí ẹ bá gbọ́ tí àwọn lọ́ọ̀yà bàbá ò bá sọ̀rọ̀ bí tá a bá dé lọ́wọ́ ìtọ́ bá sọ nǹkan táwọn ayé fẹ́ gbọ́, wọ́n á jẹ́ kóbákóbá o. Ẹ̀yin legal team, àsìkò àti kẹ́ swing to action, this is your time. Mo ń bọ̀. In America, ní America yín tẹ́ dákọ̀ gan, wọ́n máa ṣe lọ́fẹ̀ẹ́. Kó bá lọ sí Maureen àbí Jojo Jerry Springer, bó jẹ́ Maureen ló lọ, ọ̀fẹ́ ló máa ṣe fún, ọ̀fẹ́ ló máa ṣe fún ní Maureen show. Ṣé mo parọ́ ni? When it comes to 2 years old Liam, lágbájá, you are not the father or you are the father, please, it's 250, please, yeah. Lọ́dọ̀
Ibi gan láti sílẹ̀ èèyàn máa rí kit one fifty euro, kit €150 èèyàn máa rí.
Legal team yìí rógo lẹ́nu bọ̀dá láti.
Wo òun ló wà níbí by DNA test ó kún bí.
Legal team yìí rógo lẹ́nu bọ̀dá láti.
Wo DNA test ni certificate ti wà ní tá a ṣe àti ṣe fọmọ dáadáa. Ẹ má fi ìyẹn kó wa lómi ọbẹ̀ lọ. A ẹ̀rù bà wá kí Wùnmí bá fẹ́ 1 million gan, wọ́n á fún 1 million.
Ó ti tó. Legal team yìí rógo lọ́wọ́ yín ni.
No, ó àsìkò àti ṣiṣẹ́ wọn leléyìí ni.
Ẹ má wọlé, ẹ̀yin gbọ́dọ̀ bá wọn ṣe dé ibi tó ṣe dé yìí. Ariwo kọ́ ni music.
Gurasi, kí ló ń ṣe yín?
Ẹ láti sinẹ́ jọ, jẹ́ kí n sáré chip in nǹkan kan.
Ó dọ̀jà rẹ kó tó ṣípì jàre. Gùrẹ́sì, ẹ̀ má yẹn block.
Ó yá, mo tiẹ̀ fẹ́ bá yín jà lọ́sàn-án yìí.
Ẹ̀mí ìbá yín argue, mi náà parọ́, mi náà parọ́, mi náà parọ́.
Kò sí wàhálà.
Mi náà parọ́. Iye tó ń ṣe lóníkálukú ní state oníkálukú yàtọ̀tọ̀. Ní UK bíbá kò wọ £400.
Mo tiẹ̀ fẹ́ sáré sọ nǹkan kan. Ṣé DNA ọ̀hún náà kọ́ ni Oríyọmí Hamzat máa ń ṣe every day, every week, every time?
Àwọn máa nìyẹn, nǹkan tó ń pè DNA nìyẹn.
Ṣé DNA wọ́n tó bẹ́ẹ̀ yẹn ni? From my findings gan, even bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ni mò ń sọ̀rọ̀ lórí internet.
Ẹ má jẹ́ ń bínú o, ẹ má jẹ́ ń bínú, òun ni o.
Bí bí a ṣe ń
Ó wọ́n jù £500 ní UK.
Ní Nàìjíríà, àbúrò mi sì ṣe ní August three kò 300,000 ni.
Ṣé rí bàtẹ̀ ṣe ń sọ lọ́wọ́ ni mò ń wò.
Ẹ tó bá fẹ́ ṣe àwa rírú ẹ̀ tó wọ́n fẹ́ gbowó celebrity, kò yẹ kó tó 500,000 yẹn náà ní €500.
Even níbi tí mo ti Ṣẹ́rí, ẹ máa gbọ́, ṣẹ́rí DNA tèmi rí i pé ó complete tó máa sọ ti ìyá àti bàbá is 430 ní Nàìjíríà. Tó bá jẹ́ bàbá nìkan náà fẹ́ wò, tó bá jẹ́ pé bàbá nìkan náà fẹ́ wò.
Mo ní kò sí problem.
Ẹ òun náà ni pàtí bàbá nìkan ni DNA yẹ ọ yẹ ló náà ṣe yẹn.
Tó bá jẹ́ pé ti bàbá nìkan náà, ẹ máa gbọ́, wọ́n máa ń wo ti bàbá, wọ́n máa ń wo ti ìyá, wọ́n máa ń wo both. Ó depend. Ṣẹ́rí nínú case yìí, àṣìyá mú torí Wùnmí níyà, bàbá la fẹ́ ṣì mú, so bàbá ní ká lọ find out, and it's less than 200, 300, it's about 280, 250 ní Nàìjíríà, yes.
Hello, Westo. Hello, Westo. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, let me chip this in.
Yes.
Sórí owó yẹn kọ́ ni problem. Cherry procedure.
I know.
Hold on, hold on, jọ. Oh, I'm sorry, brother. Cherry procedure tí kíní máa gbà is not a normal procedure tó jẹ́ pé regular procedure tí DNA máa ń gbà.
Ẹ jọ sọ̀rọ̀ the cost of DNA test in UK.
Now Ẹ hold on, ẹ hold on. Now the reason is this.
Ẹ jẹ́ n blog nǹkan tí mo fẹ́ mò ń bọ̀. Testing and collection method as well as a number of people being tested. A paternity test at DNA test clinic can cost around £250 for a mother, child and alleged father, with an additional £60 for each extra child. A home DNA test kit can cost around £19.99.
Ó sì kí lẹ̀ ń kà tẹ́ múra kankan, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo lé.
Hello.
Ẹ jẹ́ kí wẹ́kọ̀ Gùrẹ́sì sọ̀rọ̀ tó, ẹ jọ.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè.
Ẹ jẹ́
Now ṣẹ́rí DNA tá a fẹ́ ṣe yìí is not the normal is not the common one tí ẹ lè sọ pé báyìí ni báyìí ni. Reason be that ṣẹ́rí kíní toxin tí wọ́n máa ń gbà ní ẹnu àbí kíní tí wọ́n máa ń gbà yẹn, tí wọ́n máa ń lò, sample tó máa ń gbà tó máa ń lò yẹn, tí Mohbad ti dry.
Mo fẹ́ sáré chip in sí kí ni DNA
Tó yẹ yín, tí Mohbad ti dry, and it's gonna go through.
Màá pè padà, ẹ jẹ́ kí màá pè padà, ẹ jẹ́ kí Gùrẹ́sì ṣe tán.
So that thing is going to go through a lot of laboratory extraction. Tó yẹ pé yes, ibi sample tí wọ́n máa take lára body yẹn kò ń ṣe sample pé kán fi kinní kó ẹnu àbí kán kó létí. Gbogbo enzymes yẹn ó ti dry, wọn ò lè rí bó ṣe ń kó. So ó ní nǹkan tí wọ́n máa yọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ gbé lọ lab kan tó lè ṣe kinní. Now it's not as easy or as cheap as bí a ṣe rò pé.
Ṣé 30 million náà wá fẹ́ ṣe yẹn ni?
No, mi ì sọ̀rọ̀ owó o. Àní mo ní owó kọ́ ni issue. The money is not the problem. The money is not an issue. Owó kọ́. Nobody is asking anybody to raise money, and I don't think Baba is because he wants to do DNA, a máa sọ pé kínní. But at least the public has tried and they will continue to do whatever
Kí lẹ̀ ń try láti sọ? English yìí ti pọ̀ jù. Kí lẹ̀ ń try láti sọ gangan?
Nǹkan tí mò ń try láti sọ ni pé
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́
Ẹ jẹ́ ẹ jẹ́ kí Gùrẹ́sì land, ẹ jọ.
DNA ní kẹ́ ẹ jẹ́ ká nǹkan tí mò ń try láti sọ ni pé DNA yẹn gangan ni ká sọ̀rọ̀ lé, kò júye kan lọ, kò júye kan lọ, kò júye kan lọ. À ń try láti tún dig nǹkan míì ni.
No, I dig kankan and we can touch it, we can touch every corner. Ah, kí ló dé tí
Mo fẹ́ bèrè question kan lọ́wọ́ Gùrẹ́sì.
Let me chip in.
Gùrẹ́sì, kí ló ṣẹlẹ̀ gangan?
Mo fẹ́ bèrè question, mo fẹ́ bèrè.
A gbọ́dọ̀ rọra sọ̀rọ̀, a gbọ́dọ̀ rọra kí ni we touch every corner.
Thank you, Mrs. Queen. They can use the teeth.
Láti sinẹ́ nílùú òyìnbó DNA ọmọ fi ń trace race téèyàn ti wá, Forefather téèyàn ti wá.
They will pull up. They will pull the teeth. Yes. Àwọn tó mọ̀ nìyẹn.
Why tó lè lo specimen bàbá Mohbad tó bí Mohbad gangan? Why ẹni tó ti kú tó yẹ pé gbogbo kinní ẹ̀ ti dry? Because DNA nílùú òyìnbó, wọ́n máa fi mọ race ibi téèyàn ti wá, bàbá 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 yàn.
Ṣé kí n dá yín lóhùn?
Why can't use that?
Ẹ jẹ́ dá wọn lóhùn. Ẹ jẹ́ dá yín lóhùn.
Ẹ dá lóhùn.
Now, tí wọ́n bá lo ti bàbá pẹ̀lú Liam tí ò bá dọ́gba, they can start up an argument that bàbá kọ́ ló bí Mohbad.
Kí ló dé? Irọ́ ni tí bàbá tó ṣe máa ń ṣe lélẹ́yìí.
Irọ́ ni. Ó máa gbé correct wá.
Hello, hello, tó bá fẹ́ ṣe specimen, kó lọ ṣe DNA test látàrí kí bàbá lọ ṣe DNA test ní Mohbad, which is bàbá àmúgẹ́ra mi jẹ́ láyé mi. Ah.
Ẹ kí ló ṣe tó ṣe ti ṣe ńgbà tó ti gbà láti ṣe? Kí ló ṣe tó ṣe direct? Why pass making baba pass through that?
Ẹ bọ̀, ṣèbọn náà ti ṣe tẹ́lẹ̀, ṣèbọn ní bàbá ti ṣe ti Mohbad tẹ́lẹ̀.
Yes.
Ẹ̀hẹ́n, kí ló dé kọ́ dẹ̀ kí bàbá mọ́lẹ̀, bàbá náà máa fi trace.
Àwọn sọ Gùrẹ́sì.
Àníṣe hold on, Cherry, Láti bí ti case Cherry gbogbo kiri, in order for us to get it pé okay, nǹkan báyìí la ṣe, tí ò bá match, ṣé mọ̀ pé anyway, we should think deep ṣá.
Ẹ wọ́n ní hold on, hold on, hold on, hold on. Hold on, hold on. Báwo ni o ṣe ní match? Ó ti wà.
Àníṣe tí ò ẹ máa gbọ́, okay, tí bàbá ò bá match ti Liam, tó bá lo bàbá tí wọn ṣé mọ̀ pé they can build up an argument pé bàbá kọ́ ló bí Liam, Mohbad ló bí Liam.
Nǹkan tó máa ṣe, ó ní láti lọ verify Mohbad gangan. Bàbá máa verify. Tí Mohbad bá ti verify by bàbá, they can take the specimen látara bàbá.
Ẹ má worry, ṣé ẹ ń ṣe third, ẹ má gbọ́, ẹ ń ṣe third party nìyẹn.
Wọ́n ti ṣe.
Third party case lẹ́ ń ṣe yẹn.
No, ẹ mọ̀ yìí, mo understand Mr. Guresi. So wọ́n máa tún bring another kinní nìyẹn pé lórí ti bàbá.
Ẹ hold on.
Yìí ó easy. Ṣe rí àwọn lọ́ọ̀yà bàbá nìkan sọ pé àwọn fẹ́ ṣe kán wá sọ fún Wùmí pé wọ́n máa lọ ṣe sample mi inú sample yẹn l'abroad. Tí Wùmí bá gbà pé kó gbé lọ sí abroad, ìgbà yẹn ni máa mọ̀ pé DNA yẹn ti kò. Tó bá ní láíláí Nàìjíríà ni, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, foul play ló fẹ́ ṣe.
Thank you.
Ẹ ṣe.
Ìyẹn ní òjé jẹ́ Gùrẹ́sì náà.
Yeah, Mr. Guresi, ẹ jọ̀ọ́, Mo tún wá ní advice kan fún àwọn legal team bàbá. Àwa àmọ́ ọgbọ́n ká fẹ́ rán sẹ́nu ká wá tí o.
Gùrẹ́sì, kí ló dé tẹ̀ ṣe ń kọ́ṣọ́ wa ká rọra sọ̀rọ̀ eléyìí, ká rọra ṣe eléyìí, ká rọra ṣe ìtọ̀hún?
Ẹ máa gbọ́ mi láti sinẹ́ Àjọ wà ń lo òyìnbó ni ìgbà tí wọ́n tó ń fi ọ̀rọ̀
Kí ló dé? Hold on, jàre, hold on.
Èmi like result.
DNA gbàwé.
Result lèmi like.
Hold on, jàre, please.
Result mo like, kì í ṣe bẹ́ẹ̀ ṣe kàwé sí.
Hello, Dayo. Ẹ tètè sọ̀rọ̀ à.
Ẹ má kò ṣe pé Gùrẹ́sì sọ pé kẹ má sọ̀rọ̀. Nǹkan tí Gùrẹ́sì try láti explain fún yín ni wípé tẹ bá ní kọ́ lọ lo kí bàbá kọ́kọ́ lọ kọ́ lo specimen bàbá pẹ̀lú ti Mohbad, ó mì pé ẹ̀ tún lọ, ẹ̀ ń lọ sí long journey nìyẹn. It just like pé a fẹ́ lọ sí Àbújá, a fẹ́ wọ mọ́tò, a dẹ̀ fẹ́ wọ plane. Èwo ló máa yá? Ṣé èwo ni ẹ̀ tá bá wọ plane, plane máa tètè gbé wa débẹ̀ náà. So specimens Mohbad tó ń lò ti dry, they can use another thing láti fi get nǹkan tó fẹ́ get. Kọ́ kúkú lo Mohbad straight, because tó bá lo bàbá pẹ̀lú Liam sí tó ní kò papọ̀, àwọn the other side tún lè raise another case pé òkè bàbá gbé kò papọ̀ mọ́, definitely bàbá kọ́ ló bí ló Mohbad, àtúbẹ̀rẹ̀ another argument. Mohbad ló lọ sọ pé ó bí ọmọ Mohbad ní kọ́ lò straight, kí Mohbad kọ́ dẹ̀ test Mohbad. Tó bá ti test Mohbad àti Liam, tó bá ti papọ̀, tó bá dẹ̀ papọ̀, fine. Tẹ̀sán understand? So Gùrẹ́sì ò sọ wípé ká máa pé kọ́ máa sọ nípa yìí, ká máa sọ̀rọ̀ nípa ẹ̀. Gùrẹ́sì láti try, on try láti explain fún wa ni wípé tẹ bá ní kẹ lo olùfẹ́ ló ti bàbá, ó tún bí bàtà tún fàágùn nìyẹn.
All right. All right. All right.
Tẹ̀sán understand?
All right.
Ẹ ṣe sà, and then kí ni bọ̀dá Sálàtì Sálà.
Hello.
Yeah, because ẹ̀gbọ́n mi ṣe é nígbà tó fẹ́ wá sí ìlú òyìnbó ní 2001. So DNA yẹn, as long tí bàbá ti bá ti ọmọ ẹ̀ Mohbad ṣe, tó jẹ́ wípé àwọn làwọn fi wọ́n ní certificate lọ́wọ́, tó bá fi ti Liam ṣe é, ó máa come out.
All right.
Ẹ bèrè lọ́wọ́ anybody.
Ah, argue yẹn, no, ah, argue yẹn. Nobody argue that.
Àwọn náà bí.
Nobody argue that. Nobody argue that.
Sálàtì, Sálàtì, ẹ jẹ́ kí n sọ kinní kan. Bàbá lè ṣe DNA, bàbá ti confam nǹkan tó fẹ́ confam. Kì í ṣe court ló fún bàbá ní ààyè pé kó lọ ṣe. So anything you do without court approval is null and void before court. Ẹ lè gbé dání pé ẹ ti ṣe.
Kóòtù kọ́ ló ọ̀dà ló ní kẹ́ lọ ṣe. Tó bá jẹ́ pé kóòtù ní kó wáyé pé ẹ ṣe from court, tó bá jẹ́ pé kóòtù sọ pé ẹ sọ fún court, ẹ gbà approval látọ̀dọ̀ court, document ẹ bá máa tender fún court must be court approved. So jẹ́rí gbogbo kíní àwọn nǹkan kan wà tó yẹ pé.
Anyway, kùrẹ́sì ó ti tó, ẹ jẹ́ Ẹ jẹ́
This is social media. Ẹ jẹ́ ká ẹ wò ẹ àwa ń bí tá a wà jàre, bàbá mi.
All right. Ó yá, Ìyá Ìbàdàn, kí n torí kí n lè máa round up. Ìyá Ìbàdàn, gbẹnu sí mic.
Ẹ má round up, ẹjọ́ ẹ fáwọn update o, kí ló ń ṣẹlẹ̀?
Ah, no, mi lè ṣàlàyé.
Ẹ kọ́ lọ sọ̀rọ̀ bọ̀dá láti mò ń dá ẹ
ṣàlàyé yẹn látàrí tó ti show 4 hours. Gbọ́dọ̀ àti ráráyè kí n tó ṣàlàyé show 4 hours. Tẹ́ bá ti join wa àti tẹ́ bá ti miss, ẹ máa gbọ́ lẹ́nu àwọn panelists. And because we touch many places, mi lè sọ iye show tàti ayé àti touch Falana, àti dé Bobrisky, àti dé gbogbo ẹ̀.
Ẹjọ́ DNA kí ló ń ṣọ́nà máa ṣe ni?
Ká mọ́ wa lẹ́nu díẹ̀ nílẹ̀ ń gbọ́ yìí.
Ẹ ṣọ́nà máa ṣe ń sìn àbí?
Mò ń bọ̀ nà, mò ń bọ̀ nà, mò ń bọ̀ nà.
Bọ̀dá Láti, ṣe mọ̀ pé customer always right.
Láti sniper.
Hello.
Mo forúkọ Ọlọ́run bẹ̀yìn, just one minute, ẹ gbé mi kúrò speaker, mo ní information kan láti fún yín sir.
Mò ń bọ̀. Hello, ẹ máa sọ̀rọ̀ lọ́wájú, mò ń gbọ́.
Ẹ kúrọ̀lẹ́ o gbogbo ilé, ẹ má bínú pé mo kí yín o.
Ẹ kúrọ̀lẹ́ everybody, ẹ kúrọ̀lẹ́ mà. In fact, mo dẹ̀ ní nǹkan kan tó yẹ kí n discuss ní ilé lénìí, ṣùgbọ́n ibi tí mo wà yìí mi ní àǹfààní àti sọ̀rọ̀, but probably tomorrow tí bá ti láǹfààní àti sọ, I will bring it on. I want to talk about our two sisters kan tó jẹ́ lára wa ń bí. So I don't have the time and the chance now, but I think by tomorrow I should be able to do that.
Ju kí ni, kí ló tún ṣẹlẹ̀?
Kú ètò àtàárọ̀, kò sí nǹkan kan sá. Ẹ kú ètò àtàárọ̀.
Ẹ̀hẹ́n. Ta ló ní customer always right? Customer olówó always right.
Ẹ̀dẹ̀ ń lejú, wọ́n ń da fìlà bòyìn, wọ́n ń darun mú bòyìn, ẹ̀dẹ̀ rẹ́rìn.
No, ẹni tó ní customer is always right, mo tiẹ̀ fẹ́ gbọ́ customer.
Wọ́n mà dá wọn lóhùn, wọn ní kó fún wa lọ́ọ̀dẹ́tì DNA, wọ́n ń lejú.
Ẹ ó dà pé ẹ mọ ibi tí mi ṣe lẹpọ̀ mọ́ bíbá ẹ̀ látàárọ̀. Ah, ìyá ọ̀rọ̀ bọ̀ tiẹ̀ tí sọ̀rọ̀ látàárọ̀. Lighton.
Brother mi.
Ṣẹ́ wa pa.
Ní tèmi o, èmi ò trust Lagos State fún DNA yìí mọ́ o, because wọ́n ti lose chance wọn. Wọ́n lọ àmọ́ nǹkan tójú wa rí ká tó lọ sí Pennsylvania. Ẹni tó fly wá láti California, ẹ mọ how many hours from ibi tó ti fly wá wá sí New York? Ẹni tó drive láti Canada, which is Bosman, ẹ mọ how many hours? Tó bá tún gbé wá sí, tó bá ní kò inconclusive, àti ẹ̀ṣẹ̀ tó máa láwọn máa tún máa lọ sí lab tó ti ṣe. Èmi ò trust Lagos State mọ́ o, wọ́n ti lose chance wọn. I don't trust them. Ẹ jọ ẹ torí Olúwọlé olúwo kan tó kàn lọ gbólúwọlé fún wa o, kọ́ má tún máa dójú tì wá. Èmi ò trust wọn mọ́ o. Ẹ jẹ́ ká ṣe ibi tó ló jẹ́ máa gbé wá bíbá yìí ni, yes, kan gbé wá bíbá yìí.
Thank you, Princess MJ.
All right.
Thank you.
All right. Prince, ẹ tètè gbé o. Ẹ̀hẹ́n. Prince. Yeah.
Ọ̀rọ̀ Gùrẹ́sì yẹn, mo kàn mo fẹ́ buttress ẹ̀. Ẹ̀rí kan tí Gùrẹ́sì ń sọ yẹn, normal thing ló ń sọ yẹn. Tí wọ́n àwọn ọmọ yẹn, wọ́n Ọlọ́run ọlọ́mọ yẹn kéèyàn wà láàárín àwọn ọmọ burúkú. Wọ́n mọ̀ òtítọ́, wọ́n máa máa gbé yín káàkiri ni láti má bàa rí justice. But tó bá ti lo ti Mohbad fúnra ara ẹ̀, kò sí kóòtù fún wọn láti sọ wípé àwọn ò gbà. Tó bá lo ti bàbá, nǹkan tí Gùrẹ́sì ń tẹ̀ láti sọ ni pé secretly bàbá ti ṣe tiẹ̀ pẹ̀lú Mohbad, which is not tender in the court, so court can never approve that one because court kọ́ ló ní kó lọ ṣe.
But torí pé bàbá ti ṣe, ó dẹ̀ ti mọ̀ pé òun lòun bí Mohbad, ìyẹn láàrin bàbá àti Mohbad nìyẹn. Tó bá lọ lo bàbá àti Liam, àwọn ọmọ burúkú yẹn á jáde, wọ́n lè ní bàbá kọ́ ló bí Mohbad. So the best ni pé kọ́ ló pẹ̀lú òkú yẹn gangan gangan. Tó bá lò ó dẹ́kẹ́, wá wo nǹkan tó fẹ́ sọ.
Ah, ni wọ́n ṣe lò ó pẹ̀lú a can bring another option náà ni àbí many option tó lè.
But èmi kàn bọ́ tẹ̀sí nǹkan tí Gùrẹ́sì ń tà láti sọ ni.
All right, ẹ ṣé gan, ẹ ṣé. And ṣé àǹtí Bukky ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni? Ṣé ẹ̀ ń sọ̀rọ̀?
Mi ò sọ̀rọ̀, mò ń béèrè ní pé ṣé wọ́n ti ní kó ṣe DNA ẹ̀dẹ̀ ní ẹ̀ máa sọ létà.
Wọn tí nìkan ṣe, wọ́n dẹ̀ tí nìkan ṣe, mí tí ẹ̀ mọ̀, mi tí àti mọ kókó ẹ̀ gan. Ẹ ti get òun náà là ń debate sí lọ́wọ́. Wọ́n ní kàn ṣe, wọ́n nìkan ṣe, kò tí click. Ẹ ti understand nǹkan tí ń ṣe tí wọ́n ìyá ọ̀rọ̀ bọ̀. Ṣe é sọ̀rọ̀ látàárọ̀? Ṣe gbẹnu sí mic ká máa round up.
Olórí ẹbí, olórí ẹbí, ó rẹ̀ mí ni ẹ̀rí pẹ́ẹ́rì mi lánàá, mo strong gan ni.
Ẹ pẹ̀lẹ́. Tó bá yẹ pé ẹ need break, ẹ lọ take a break o. Ẹ bá need the break, you can take a break o, it's allowed. You can take a break to keep your health safe. Keep your health safe.
Níjẹta tí mo lọ sọ́jà ni òjò tó pa mí jẹta tí mo lọ sọ́jà ni.
Ah,
òjò pa mí gan seriously.
All right. Aliyah.
Ọyọ ẹ pẹ̀lẹ́, Ọlọ́run bá mi fún lálàáfíà o.
Ẹ bá ẹ get well soon.
Àmín mà, àmín.
Aliyah.
Lọ́rọ̀ bọ́, ẹ pẹ̀lẹ́ o. Ẹ borí mọ́, ẹ borí má gbò àbómi gbóná kẹfà bó ní kí wọ́ra.
Báwo ni ṣe wà? Báwo ni?
Mà ẹ ṣe gan mà.
Ọlọ́run fún yín lálàáfíà.
Bùrọ̀dá Láti.
Mr Debbie ṣẹwà Westo ìyá ìyá Ìbàdàn.
Ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ kí n Ẹ ní sùúrù, ẹ jọ. Kí ló wí, Aliyah?
Mò ń kí ni mo ní bùrọ̀dá Láti, ẹ kújọ́ mẹ́ta o, ẹ kú iṣẹ́, ẹ kú
Àwa ni ẹja Aliyah, ó rántí mi lónìí.
Bẹ́ẹ̀ à, ẹ mọ̀ pé máa wà comment section à, èmi ò fẹ́ wà láwọn dragging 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 wọn, èmi ló lè jẹ́ kí rárá forí tèmi pamọ́.
Ara tiwa ti yí, ara tiwa ti yí.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kújọ́ mẹ́ta.
Mo ṣe.
Ẹ kú àgbà, ẹ kú àgbà. Mo really appreciate yín gan-an.
Ṣé gan, Aliyah.
Inú gbogbo àwọn tájọ bẹ̀rẹ̀ justice yìí, ah, ẹ̀yin ni mo gbé fún bọ̀dà Láti, mo gbé fún yín gan. Mo really appreciate yín.
Thank you very much. O ṣé.
Mo kàn ní wá kí yín lè ní wípé ah no, mo really appreciate yín.
O ṣé gan. Mo appreciate Thank you very much.
Mo really appreciate yín. Ẹ ṣé gan, ẹ kú àdúró tì, ẹ kú àdúró tì bàbá náà, àdúró tẹ̀yìn náà, àdúró tàwa náà.
Àmín, àmín. Thank you.
All right, bọ̀dà Láti.
Father.
Ìyá Ìbàdàn.
Yes, sir. Yes, sir.
Ṣé wọn àná? Thank you so much.
Mo kí everybody, mo kí panelists, mo kí everybody. Ṣe rí ọ̀rọ̀ tí àbọ̀ ìsọ̀lẹ̀ kan yẹn, I think I will think toward that side. Kò ní pé ọ̀rọ̀ yẹn ló correct, ṣe understand? Ṣe níbi tá a dé yìí, tó bá jẹ́ pé tó bá jẹ́ pé ẹni tí wọ́n sọ pé lóyún yìí, tó wá pé ti lóyún yẹn tó tọ́, ó ní pé wọ́n ti ready láti let go. Okay, and wọ́n bá dẹ̀ ṣe kìíní yẹn, wọ́n máa ṣe, wọ́n dẹ̀ máa gbójú. Wọ́n tó ń fẹ́ gbójú ni pé pressure here and there lórí ọ̀rọ̀ CCTV tí wọ́n dẹ̀ fi lè jáde pé àwọn ti rí enough evidence láti proceed sí court. Okay, now, but the only thing tí public àti the legal team tí wọ́n láti ṣe nísìnyí náà ni pé whatever proof tí legal team bá ní, kí wọ́n keep proof wọn, evidence wọn, whatever research wọ́n ti ṣe underneath, kí wọ́n tọ́jú ẹ̀. Ká kọ́kọ́ gbọ́ kí ni advice tí DPP fẹ́ fún Attorney General of the state. Okay, pé òkè o, lórí nǹkan táwọn ọlọ́pàá gbé wá o, ẹ̀sùn táwọn tó rí o, further information táwọn ní o, lágbájá tàmẹ̀dù báyìí làwọn fẹ́ prosecute o, then kí ni wọ́n fẹ́ prosecute wọn lé lórí, tó bá align pẹ̀lú nǹkan tí ó wà lọ́wọ́ legal team bàbá, then kan tọ́jú gbogbo proof ọwọ́ tiwọn pé okay, àwọn ti wà okay.
charges,
But tí ó bá wà in line pẹ̀lú nǹkan tí àwọn legal team ní lọ́wọ́ pé a ní ẹ lọ́wọ́ CCTV yẹn ó ń ṣiṣẹ́.
Ìjọ Monday làwọn èèyàn ti pé síbẹ̀ yẹn pọ́nmọ́ ìtìkú kì í ṣe Tuesday and all of those tí wọ́n ní enough evidence. Àti Mr. Yomi Fabiyi náà sọ pé tí mọ́tò yìí tẹ́ bá rí CCTV, á sọ fún wọn gbà tí mọ́tò wọlé, ṣé gíláàsì fọ́ àbí kò fọ́, and all of those evidence. Then wọ́n ní challenge nǹkan tí DPP bá gbé fún Anthony General pé kí wọ́n gbé lọ sí court, but tó yẹ kó wà in line pẹ̀lú nǹkan tí Liberty ní lọ́wọ́ bẹ́ẹ̀, wọ́n á tọ́jú yẹn. Ó ní pé tó bá ti wà ní pẹ̀lú ẹ̀yẹn, ó ní pé wọ́n fẹ́ kí judgement yẹn kó wáyé. Tí judgement yẹn bá wá wáyé, tó bá wá mú ẹ tó fẹ́ mú, tó dájọ́ tó fẹ́ dá, wọ́n lè ti promise ẹni pé má wọlé jẹ́ kó dájọ́ pé ìwọ ló ṣe kinní yìí. Wọ́n á ṣe bí Bobrisky fún, wọ́n á gbé síbi tó bá wù wọ́n, ó tún lè máa gba iye orí ẹ̀ ń bẹ̀rẹ̀ tó fi máa bímọ and the stuff, or wọ́n rò pé o ti lóyún, tó bá ti lóyún, wọ́n á gba kinní. They can do all of those láti lè jẹ́ kí case yìí kó rest.
All right.
So tó bá ti máa rí bẹ́ẹ̀ yẹn, wọ́n á rò pé ó kì í ṣe DNA kan lọ ṣe. So wọ́n fẹ́ jáwọ́ pátápátá láti jẹ́ pé ká lọ. That is tí ó bá jẹ́ pé another strategy or game ni wọ́n fẹ́ gbé jáde according to Westo again. so But we need to be vigilant.
Thank you.
Ká find out.
Ah, náà ká lè máa round up, mo ń lọ ibi iṣẹ́, mo ní láti lọ ibi iṣẹ́ lónìí. Ìyá Ìbàdàn, sọ̀rọ̀. Ìyá Ìbàdàn, ṣé ó sọ̀rọ̀ ni? God protection, sọ̀rọ̀.
Kò sí wàhálà, kọ́lọ̀ ṣáà jẹ́ kí, but nǹkan tẹ́mi kàn fẹ́ mú bibẹ̀ ni pé bàbá ló béèrè fún DNA, so bàbá ló yẹ kán fún ní sample láti lọ ṣe. Kì í ṣe pé àwọn ló yẹ kó tún máa decide ibi tán ti máa ṣe, torí eléyìí tán kọ́kọ́ decide fún wa ní àkọ́kọ́, ìyẹn ò tí ì yọrí sí rere, àti rí inconclusive ló sì wà lọ́wọ́ wọn. So kọ́ kúkú fún bàbá kí àwọn legal team, àsìkò lélẹ̀ fún wọn láti dìde, kán sọ fún wọn pé àwọn làwọn béèrè DNA, kán fún wa ní sample ká lọ ṣe. Any sample lára Liam, kán fún wa ká lọ ṣe DNA títí ọ̀dọ̀ wa. Àwa inconclusive DNA bíi ti inconclusive autopsy tán wá fún wa, àwa. So mi ò lọ́rọ̀ tá a fẹ́ sọ jù yẹn lọ. Ọlọ́ọ̀ba aláàánú dẹ̀ lélẹ́yìí, ó máa jòkó, á jòkó tì wọ́n sí wọn lọ́rùn ní ọ̀ǹtí tọ́lọ́run bá parí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run fẹ́ fi dájú fún wọn pé òun lolúwa, kò sẹ́lòmíì, Ọlọ́run lọ́lọ́run. So no matter how they want to do their rubbish, Ọlọ́run ọba aláàánú á fọhùn níbẹ̀. Ọlọ́run máa jẹ́rìí agbára ẹ̀ lágbára Ọlọ́run.
Hello, bọ̀dá Láti. Mi ì fẹ́ sọ̀rọ̀ torí mi ì fẹ́ bínú kọjá yìí. So mo rí pé ẹ̀ ń lọ síbi iṣẹ́, mo bóyá tó bá ti dàárọ̀ la, torí mo fẹ́ pè yín mọ́ ẹni yẹn. Èmi ò nọ́rọ̀ tèmi fẹ́ àti wọ́n ti ṣe DNA test o, káfẹ́ kan fọ́ gbogbo ẹ̀ lójú papọ̀. So ṣé kí n pè yín láàárọ̀ ọ̀la àbọ̀sán time? Ẹ fún mi ní time, màá lè pe bọ̀bọ́ yẹn mọ́ yín.
Tí bá ti sí online, mo wà free nìyẹn.
And bọ́dà Láti, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ok, máa drop nọ́mbà mi sí DM yín, because ó dà pé nọ́mbà yín tí mo ní orí fóònù mi tó bàjẹ́ yẹn ló wà.
Ṣé kí n pe nọ́mbà mi fún ẹ right now tó bá lè gbà?
No, màá lọ drop tọ̀dọ̀ tèmi sínú DM yín. Mi ì ní pen bí báyìí. Ká ló bá jẹ́ ọmọ Mohbad náà ní Liam, kó ká ó kó mọ̀. Tí ó bá ń dẹ̀ ń ṣọmọ Mohbad, kó lọ rest. Tí Wùmí bá dẹ̀ náwó nínú ikú Mohbad náà, kí gbogbo ẹ̀fẹ̀ kan fọ́ lójú pọ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ariwo tá à ń pa látijọ́ yìí, ó ti tó gẹ́.
All right. Ẹ bá pa tap trying to follow the host. Ẹ follow page, follow the host, please follow the host. Follow the host, follow the host, follow the host, follow the host, follow the host. Just click on your screen and follow the host.
Báwo lọ̀rọ̀ ọmọ Success?
Àti ìní update lórí ẹ̀, same náà ṣì ni. Same náà ṣì ni.
Ọlọ́run àgbẹ̀ mìíràn.
Wà ní. Owó ní kókó, sáré sáré sọ̀rọ̀ kí n sáré gbá àwọn tó wà sálẹ̀ kan lè contribute tí máa lọ.
Yà bọ̀dá, ẹ ṣe ọkùnṣẹ́, mo kí gbogbo ilé.
Yeah, báwo?
Tí Ọlọ́run bá ṣe tí wọ́n bá approve DNA láti lọ ṣe DNA, bàbá Mohbad wọ́n níṣẹ́ díẹ̀ láti ṣe, especially àwọn legal team, àwọn lọ́ọ̀yà yẹn, láti make sure pé wọ́n mójútó àwọn samples tí wọ́n fẹ́ take láti fi ṣe DNA, because ọmọ Wùmí yẹn, kò sọ́gbọ́n tí wọ́n lè dá. Wọ́n lè change samples tó bá mú lára Mohbad, kán lọ change ẹ̀ pẹ̀lú sample tó mú tí Kán lọ mú sample lára bàbá Mohbad gangan tó wà ní ayé, ìyẹn bàbá Liam gangan tó wà ní ayé, tó máa fi rọ́pò sample tó bá mú lára Mohbad. So bàbá nídìí láti wà alert láti make sure pé wọ́n rí kinní yẹn change. Àkọ́kọ́ nìyẹn. Secondly, kò síbi tán ti fẹ́ ṣe DNA ní Nàìjíríà bí báyìí tí ò ní ní dabarú nú. Kí bàbá try, kí àwọn bàbá try láti jẹ́ pé make sure pé tán bá fẹ́ ṣe DNA yẹn, kó má jẹ́ Nàìjíríà bí báyìí, kó jẹ́ abroad. You understand why? Because mo believe pé Mohbad yẹn, kò sí nǹkan kan tó ṣe, gbogbo tó ṣẹlẹ̀ sí nípa ọmọ Liam yẹn ni. You understand why? Bó bá sì jẹ́ lè wo rí, àṣírí wọn ò ní bò, àṣírí wọn máa padà tú. So ó jẹ́ nǹkan tí mi fẹ́ sọ.
Okay, hold on. Okay, hold on.
Aquarius Queen, thank you very much.
Hello.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Nǹkan tí mo, yes sir, nǹkan ẹ kúṣẹ́ sir, nǹkan tí mo fẹ́ sọ ni pé tó bá máa ṣe DNA yẹn, tí àwọn ìjọba tí wọ́n bá gba sample tiwọn kán lọ ṣe test tiwọn, kí bàbá náà kán fún bàbá náà ní sample tiwọn kán lọ ṣe, so that wọ́n á lè wo result méjèèjì pọ̀ bóyá ó máa tà. Ẹ ṣé sir.
All right.
Thank you, sir.
Ẹ ṣé.
Yes.
Kí lè àǹtí Bukky Wilson?
No, mò ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún wa ní gift ni.
So Westo, èmi mò ń lọ.
Àpérò ọ̀sẹ̀ ṣe o. Well, anyway, ẹ máa lọ.
Ẹ bá wa follow page for more updates.
Àwa bẹ o, òòjọ́ ọmọ wa bí òjò ọmọ wa, celeb ni, celeb ni.
Mi ò tiẹ̀ mọ ohun tó ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le.
Kò lè ọ̀rọ̀ tí ò le.
Tó bá jẹ́ mi lòun kò lé. Ọ̀rọ̀ tí ò le.
Ah, ẹ wá, ah, ok, ọmọ ẹ ní ọmọ ẹ̀kọ́ kò ní kọ́ ọmọ má gbélé ayé, kò ní tíyà ò bá ṣẹ̀ kó má gbélé ayé. Ẹ̀ṣẹ̀ táwa nù ó ṣẹ̀, òun la fẹ́ kó jìyà ẹ̀. Ọmọ ní right àti gbélé ayé. Nobody has anything against the child.
Ọmọ Mohbad o, kò jọ́ ọmọ, kò tá kò ń ṣe pé wọ́n fẹ́ pa á.
Àbí ẹ kàn jẹ́ ká mọ̀ kọ́.
Pé ọmọ ní kò ní gbélé ayé o, àbí kò ní rílé ayé gbé o.
Àbí á live normal life, á ṣoríire bí àwọn ọmọ tó kù ṣe fẹ́ ṣoríire. Ṣùgbọ́n wọ ìyá ẹ̀ tó bá lọ́wọ́ síkú ọmọ tiwa tá à ń sọ yìí, wàá fèsì kó fèsì consequence ẹ̀.
O ò lè lọ scot free bẹ́ẹ̀ ni.
O ò lè lọ scot free nǹkan tá à ń Gbogbo kíní yìí ò le.
O ò lè pààyàn. Wọ́n ní wọ́n fẹ́ sílé ayé, kò possible now.
Kò ń ṣe nǹkan tá à ń gbà bí ẹni gbàgbá ọtí. Ó, àìmọye ìlú òyìnbó mo láìkẹ́ yìí tẹ̀ wá ń lo òyìnbó, kò jọ yín lójú. Ọkọ ẹ wà lẹ́wọ̀n, bàbá ẹ wà lẹ́wọ̀n, tó bá jáde wàá rí ọ. Jẹ́ mú ẹ lọ wò ìyá ẹ. Ìyá ẹ wà látìmọ́lé, ó yá, wá lọ wò ó.
Àwọn alátìlẹyìn ẹ̀, wọn ò mọ̀ wípé ó máa rí báyìí. They didn't see this day coming at all. Wọ́n ti rò bóyá àwọn máa gbá bàbá Mohbad mọ́lẹ̀. Kò, bàbá Mohbad ò lẹ́nu ọ̀rọ̀. Inú ìfẹ́ ni bàbá ọ̀tá bàbá Mohbad ò bá kú sí. Tó owó family Wùmí àti Wùmí, wọn ò mọ̀ wípé ọ̀rọ̀ máa dé báyìí. Wọn ò mọ̀ wípé ilé ayé máa dúró síwájú bàbá Mohbad pé àwọn abá ẹwọ́ ìkọ́ tó pẹ̀ nígbà ìfọ̀wọ́. Gbogbo wọn lọ́wọ́ tí máa ṣẹ̀, wọ́n ti ń gbọ́wọ́ ọ̀rọ̀ yìí. Kí Wùmí láìsí
Gùrẹ́sì, ẹ bá wa mute. Gùrẹ́sì, ẹ bá wa mute.
All right.
Ọmọ ìlú yìí máa ṣẹ̀ sí gbogbo àgbáyé. Ẹ ṣé sà.
All right. Yeah. Ta ṣe gbogbo ẹ mọ́ mi ṣíjú, ẹ sáré sọ̀rọ̀ ká tó máa lọ.
Nígbà láti ẹ mọ̀ kó àtàárọ̀ o, Olúwa ṣeun pé wọ́n ti ẹ̀ sì ń sọ̀rọ̀ pé kó ṣe é yẹn, ọpẹ́ kan ní lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gba gbogbo ògòdélẹ̀. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ tí ń sọ ń sìn bẹ̀, mo ti send request. So ká má ṣe, Ọlọ́run á ti bàbá lẹ́yìn, Ọlọ́run á dẹ̀ bàṣírí pé sí resort tá lè mú wá ní Nàìjíríà yẹn. Gbogbo Nàìjíríà wọn náà ni, kódà ìbàjẹ́ Àbújá, ìbàjẹ́ anywhere, àwọn náà ní gbogbo ẹ̀. The best téèyàn bá fẹ́ get good result, tó ní sí pé result jáde ní àgbà wa tí wọ́n lọ ṣe tiwa, kán kúkú lọ ṣe, kí bàbá gba sample tiẹ̀, ká lọ ṣe, kán má jẹ́ Nàìjíríà, anywhere, bó jẹ́ US ibi táwa, bó jẹ́ UK, kan ṣe. Ìgbà yẹn la lè ní rí good result tí ò ní sí pé àtúnwọ̀n máa sọ̀rọ̀ ń pa àgbà a fẹ́ ṣe tiwa. So kán bàbá náà dẹ̀ mọ̀, kán monitor sample yẹn, kán rí i pé Ti Mohbad ni wọ́n rí gbà fún àwọn náà máa mú lọ, kó má sì pọ́n lọ gbà wájú wọlé gbẹ̀yìn jáde. Ká má ṣe yẹn fún bàbá Olúwọlé. Ẹ̀hẹ́, bàbá ọmọ ló gba wájú, bàbá lọ́ba ló gbẹ̀yìn jáde. Ká má gba irú yẹn fún wọn, kó jẹ́ normal sample, ká má gba ti bàbá ẹni tá à ń rò. So Ọlọ́run á dẹ̀ á gba gbogbo ògo. Owó ṣíṣe ọ̀nà owó yẹn kékeré lówó, processing gangan ló matter. So owó téèyàn fẹ́ fi ṣe ò matter. Ọlọ́run á bàṣírí. Ọlọ́run tó ti gbé débi tó gbé yìí, á gbá láàánú, á dẹ̀ gbólùrànlọ́wọ́ dìde tá máa fi lè rí ṣe. Ọlọ́run á gba gbogbo ògo. Ọ̀dà láti ẹkú ìjókòó, mo rí pátárọ̀ lẹ ti wà lórí ìjókòó. Ẹkú, mo kí gbogbo ilé o. Lórúkọ Jésù, ojú òní tì wá o, àdẹ̀ ní gbọ́mọ sí o. Ẹrù tálábíàmọ́ ohun tí wọ́n ní gbé ká mọ́ wa o.
Àmì o. Àmì o.
Ẹ ṣe gba èrè.
Gbogbo lé Gbogbo lé ń dáhùn o.
Ẹ ṣé gan ma.
Justice for Imole.
Ẹ ṣe.
Thank you.
Ẹ ṣé mà.
Ẹ ṣe kan bọ̀dá láti o, bó tiẹ̀ jẹ́ pé bàbá VDM gan ti sọ pé wọn ò ní ṣe DNA, Ọlọ́run dójú tì o.
Ta ń jẹ́ bàbá VDM?
Ṣé ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni.
Bọ́bá Bàdá Láti, tí ó bá kí ń ṣe pé bóyá nǹkan jù ni, mo fẹ́ béèrè question kan bọ̀, àwọn èèyàn ní kẹ́ jẹ́ kí question yẹn jọ kan lọ kó lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n á fẹ́ debate. Ṣé kí n sọ? Ṣé n béèrè? Ṣé máa fún wa ní another one hour àbí 30 minutes?
Ah ah. One hour kì.
Fún kí ni?
Olórí ẹbí ń lọ bí iṣẹ́, ẹ jẹ́ kó lọ bí iṣẹ́.
Náà ti wà lórí ìjókòó
Ìyá ọ̀rọ̀ bọ̀, báwo ni health yín?
Ó yá sọ̀rọ̀ kí kí question wo ni ná kí n wò bóyá.
Ẹ pẹ̀lẹ́, mo gbọ́ pé lórí ẹ̀yìn lẹ́ẹ̀kan.
Bọ́lá Láti, question yẹn lélẹ̀.
Kí ló gbà tó mọ̀ pé olúwa eléyìí, kí ló ń tó dákẹ́ látàárọ̀?
Ìyá Mohbad Ìyá Mohbad sọ pé wọ́n ní pé kí wọ́n lọ ṣe DNA, Wùnmí ti ready, bàbá ni ò sign, torí Wùnmí sọ wípé tá a bá ti ṣe, tí result bá positive, kí bàbá tọwọ́ bọ̀ wípé gbogbo property àtowó Mohbad, Liam ló máa kó lọ. Now tí mo fẹ́ béèrè nísìnyí ni pé ṣé same condition náà ló fi accept pé òun máa lọ ṣe willingly ni?
Kò lè possible.
Tó bá ṣe same condition tí Result bá wá lọ positive pé Mohbad ló lọ ọmọ, tí wọ́n wá fẹ́ will gbogbo property Mohbad fún Liam ní báyìí, àbí Wùnmí fẹ́ kó gbogbo ẹ̀ lọ?
Ẹ̀jẹ̀ ló wá fẹ́ ṣe pẹ̀lú one hour. Kò sí nǹkan nídìí one hour.
Ọ̀rọ̀ yẹn ò yé wa tó bá.
Kò lè possible.
Onílé, ẹ ṣé, mo wà òkè sà.
Yes, ma. I think they will decide that in the family now. Ìyẹn ti dọ̀rọ̀ family, ìyẹn ò kàn wá.
Kí ló kàn wá?
Ìyẹn ti di
Yéè!
Ẹ má Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ kẹ́ má kó mi mọ́ rógà.
ìyẹn ti dọ̀rọ̀ family.
Ẹ jẹ́ mọ́ ọ̀rọ̀ tẹ́yìn máa sọ.
Honey, that question is for Guresi Baba Liam.
Host ti dìde, ẹ jẹ́ káwa náà máa lọ. Tálejò bá ti ń pa tálejò
Wọ́n ṣe ẹ máa lọ lé yín o, èyí tẹ́ ṣe tó.
Tónílé bá ti ń paná, tó bá ti ń paná ń di àrò.
Ẹ máa lọ, ẹ máa lọ, èyí tẹ́ ṣe
Mi ò paná ń di àrò, èmi ni mò ń jẹ́ Gùrẹ́sì, èmi ni mò ń jẹ́ onílé, mi ì dẹ̀ tí ì paná ń di àrò.
Tálejò máa kásẹ̀ lẹ̀. Host nǹkan ní Yorùbá, kí la máa pe host?
Host.
Olùdarí, olùdarí, Olùdarí.
Host. Olùdarí. Host, olùdarí máa ń yá location ni. Host, ẹni tó gbà yín dání sílé, òun ló ń pè ní host. So host yẹ kí ló.
Ẹ má dà ló, ẹ má dà Gúrẹ́sì lóhùn. Ẹ follow page tí ẹ follow host. Ẹ follow host.
Okay, kọ́ máa follow onílé, host ni kọ́ follow.
Ẹ follow host.
Bọ́dá Ládì ò ní pa wá.
Ah, ọ̀rẹ́ mi o.
Olóòtú.
Ẹ pẹ̀lẹ́.
Olóòtú.
Wọn kàn fún show mi ò kì í gba gift, mi ò dẹ̀ mọ why. Show tèmi nìkan ni ò kì í gba gift.
Atọ́kùn.
Tí bá máa ṣe show tán sí, gbogbo gift ẹ fún mi kò ní wọ €2.
Ah ah.
Lórí ẹbí kìíní yẹn náà máa ń dùn mí.
Ẹ nà pé kí wọ́n máa pa tí ò sí lion tí ò sí ọ̀kan náà.
Ibi tí wọn kì í sòótọ́, wọ́n máa ń fún wọn lion. Ẹ̀yin tẹ́ ń sòótọ́, wọn ò fún yín lion.
Àbí ṣé kí wọ́n wá máa rárùn kó má tẹ̀lé sínú àwọn fans pé àbọ̀bọ̀ yìí òyì
Bọ́dá Láti, Bọ́dá Láti, Bọ́dá Láti.
Hold on, mi ò worth lion lọ́dọ̀ yìí.
Ẹ jẹ́ n já yín sí.
Mo worthless, I'm worth nothing.
Bọ́dá Láti.
Mo wà worthless.
Ìdí tó ṣe fún yín láyọ̀ ni wípé ẹ fepo para, bẹ́ẹ̀ dẹ̀ lẹ fi ọṣẹ wẹ orí kẹ́ tó bọ́ta.
Ẹ dẹ̀ máa lọ àwọn tó ń búyàn lásán lásán.
Wọ́n kàn àwọn tó ń búyàn, àwọn ọmọ òṣì.
Wọ́n lẹ́ẹ̀tọ́lá.
Wàhálà tí ojú lásán kọ́ ló fi ń gbà láyọ̀ ìwọ̀n ẹ wò.
Wọ́n
Ojú lásán kọ́ náà fi ń gba gbogbo kinní yẹn, bọ̀dá láti ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni ẹ fẹ́ kó para ẹ dẹ̀ wẹ ọṣẹ kẹ́ tó sọ live video.
Ẹ máa kọ́lé alálùbáríkà yẹn díẹ̀
Natural ní tọ̀dọ̀ títí yín, natural ní gbogbo àwọn tẹ́ bá tó máa ń gba universe láyọ̀ yẹn, wọ́n ń lo nǹkan kan tó tọ́ live video.
Wọ́n ń tọ́lá kó tó
Kò sí ní tẹ́ bá fojú kọ́ wọn báyìí, last card yín ẹ máa fi ra láyọ̀ ní ṣá.
Láìsọjọ́.
Màmá mà ti dé. Màmá wa ti dé.
JK níṣẹ́.
Ah, màmá yìí kò kí fún wa gan lánàá.
Ṣe kínní yẹn.
Láti ti lọ ṣẹ.
Ẹ ṣe gan ni ma, our beautiful sister.
Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lọ́ṣẹ, Ọlọ́run á jẹ́ kí Gòrẹ́sì lu ọṣẹ bóyá Mi ò lọ́ṣẹ yìí tẹ̀sẹ̀ ń dá mi, mi ò lọ́ṣẹ o, ẹjọ́.
Cut stone for me, cut stone for me, Cut stone for me.
Mi ò lọ́ṣẹ o, mi ò lọ́ṣẹ o.
JK bá wà bí
Ẹ bá wa follow wọn, ẹ bá wa follow wọn, ẹ jọ̀ọ́.
Nígbà tẹ́ lọ sẹ́yìn, nígbà tẹ́ lọ sẹ́yìn níbi sliding glass yẹn, nígbà tẹ́ lọ sẹ́yìn, kílẹ̀ lọ kọ́ bọ̀ nù ṣòkòtò yẹn tó fi fa lion jáde?
Mọ́mì yẹn try gan lánàá.
Ọlọ́run á kó bọ́ta ẹ̀, Ọlọ́run á kó bọ́ta ẹ̀ bóyá pé.
Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, Mọdákẹ́kẹ́.
Tẹ bá rò pé mo rí yín o.
Wọ́n máa sọ di original mọ́ yín lọ́wọ́ o.
Mo rí yín ìgbà tẹ́ lọ jẹnu wúyẹ́.
Thank you so much, my beautiful sister, my beautiful mommy. Thank you, ẹ ṣé gan ni.
Mo rí yín o.
Òótọ́ dẹ̀ ló ń sọ, eré là ń ṣe ń sìn, wọ́n á sọ di nǹkan míì, àwọn wèrè, eré là ń ṣe.
Ẹ bá wa follow wọn, AK, ẹ bá wa follow wọn, ẹ jọ̀ọ́.
Ṣe dáadáa o, kó máa lọ bẹ́ẹ̀, ó yá.
JK
Bọ̀dá láti lọ jẹnu wúyẹ́wúyẹ́.
JK International.
Ṣọ́mọ Mọdákẹ́kẹ́ ni wọ́n ni.
Ẹ lọ jẹnu wúyẹ́wúyẹ́.
Thank you so much, JK. God bless you.
Thank you, JK.
God bless you. Give us ever life.
God bless
Ẹ family mọ́mọ́ sí mi o.
My sister man.
Èmi ò ń ṣe Mọdákẹ́kẹ́, ọmọ Mọdákẹ́kẹ́ ni mí.
Thank you, thank you, JK.
Ọmọ Mọdákẹ́kẹ́.
Ọmọ ọba Mọdákẹ́kẹ́ ni mí, mi tún ṣe ọmọ ẹrú. Ọmọ ọba.
Àwọn ẹbí àwọn ẹbí onígbín.
Wọ́n lọ tọ́ lánàá ṣòkòtò lẹ́ẹ̀kan.
Àwọn ẹbí onígbìndé.
Wàhálà ẹ wọ́n bọ́ láyọ̀ fún bọ̀dá láti á bọ̀dá láti tún ká bọ̀dá láti yẹ̀ fún mi láyọ̀.
Ẹ Gùrẹ́sì.
Àwọn ẹbí onígbìndé.
Ẹsẹ̀ láyọ̀ mo máa gbà o.
Ara wọn tura ti wọ̀ lọ́bi iṣẹ́ mọ́
Olórí ẹbí, ẹsẹ̀ láyọ̀ yẹn èmi máa gbà o. Ẹsẹ̀ ní kẹfẹ́ mi o.
Gbogbo wọn máa fún wọn máa fáwa náà lọ́dọ̀ tiwa létà kò ń ṣe lẹ́nu.
Ẹ máa fún bọ̀dá láti ẹ máa fún bọ̀dá láti lẹ́jọ́.
Ẹsẹ̀ láyọ̀ ní kẹ́ fún mi, olórí ẹbí.
Ẹ máa fún bọ̀dá láti lẹ́jọ́.
Ẹ fẹ́ mi tiger.
Ọlọ́run fún ilé ìjọ bóyá pè ní Gùrẹ́sì.
JK ní sẹ́, JK International, JK ní sẹ́.
Ẹ jẹ́ ẹ bá mi ju tìlápíà sí gùrẹ́sì.
Mo lè gba
Àwọn tí yìnbọn ẹ yìí fún gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Nínátà wọ́n ṣe gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Thank you very much for the money gone. Tinata.
Wọ́n ní kẹ́ fún bọ̀dá láti ní cobra.
Wọ́n ló máa gba cobra bí.
Ejò èrè ni. Ẹ fún wọn lójú èrè.
Wọ́n ló máa gba cobra.
Irọ́, wọn fẹ́ yẹn ò, ṣèbé ṣèbé náà fẹ́.
Ẹ bá mi fún bọ̀dá láti lẹ́jọ́ sèbé.
Ejò ṣèbé.
Wọ́n á fún ẹ ní
Kó máa lọ bẹ́ẹ̀.
Ó yẹ ẹjú láyọ̀ tèmi náà, ẹjú láyọ̀ tèmi náà.
Ẹjọ́ jọ ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Wàláì.
Adéọlá Gold.
Adéọlá Gold.
Wàláì, bọ̀dá láti àti láyọ̀ yẹn dẹ̀ jọra wọn.
Adeola Gold.
No, Gùrẹ́sì.
JK International.
Gùrẹ́sì.
Gùrẹ́sì àbí.
Lion is the king of the jungle.
Bẹ́ẹ̀ni, Gùrẹ́sì ti bẹ̀rẹ̀ ṣẹ́ẹ̀rì.
You will forever be the king in your way, in your family. In the name of
Never now.
Block Gòrẹ́sì lọ́dọ̀ wa bí A máa block Gòrẹ́sì lọ́dọ̀ wa bí
Thank you so much, Adeola Gold. Thank you so much, JK
Adéọlá, ẹ mọ́ gbàgbé àwa ó sì náà o.
Gòrẹ́sì máa block yín ni.
Thank you.
Ẹ rí pé ẹ
Gòrẹ́sì, mo máa block yín o, mo máa block yín.
Kọ́ ni mo jọ owó, ṣé inú mi ò ní dùn ni?
Àwọn pípẹ́ wa ti wọlé.
Ọ̀pọ̀ gàwà.
Pọ̀.
Tó ti kọjá £2.
Ẹjọ́ bá mi fún bọ̀dá láti lẹ́yẹ. Ẹjọ́ bá mi fún bọ̀dá láti lẹ́yẹ.
Ẹ bá wa fún bọ̀dá láti ní pẹ́pẹ́yẹ tó gbọ́mọ pọ̀.
Pẹ́pẹ́yẹ arífá.
Ẹ má yẹ kí bọ̀dà láti gbẹyẹ o. Ẹ ṣe máa ní kí bọ̀dà láti gbẹyẹ.
Ẹyẹ ní kẹ́ ẹ tún bá mi fún
Bọ̀dá láti wọ́n fún yín ní heart, wọ́n fún yín ní love.
Ẹ fún bọ̀dá láti lẹ́yẹ o.
Take my heart, take my soul, take my body, gẹ́gẹ́lẹ́.
Gbogbo ẹ̀yin gifter yẹn, mọ́ gbàgbé àwa panelist náà.
Mo máa block yín. Gòrẹ́sì, mo máa block yín.
Ẹ̀dá tàtàtàtà.
Ẹ tún yin bọ̀dá láti ń bọ owó.
Ẹ ṣé gan o.
Wọ́n yìn.
Ẹ máa gbọ́ o.
Wọ́n ti ń yìn, wọ́n ti ń yìn.
Ẹ lọ́dẹ̀ láyọ̀. Láyọ̀ nù kéwà wa náà wà ń bì.
Kéèyàn máa lanu sọ̀rọ̀, wọ́n ní kó
Kéwà àwa náà wà bí ẹ fún wa ńlá yọnu.
God bless you.
No, tiger náà máa fún
Irọ́.
Àbẹ́ ti ẹ̀wà dúró rẹ̀ láti ládùúgbò ẹ̀fún tí mo máa ń fẹ́.
You will not lack good things in the mighty name of
Ẹ̀ ń dàtà ní bọ́lẹ̀ ládùúrò ọ̀fun tí mo máa ń ha. Ẹ mọ iye omi tí mo máa ń mu tí n bá parí ọ̀rọ̀.
Àyìndé ò dúró lórí láyọ̀ gan.
Ẹ̀yin gíftà ẹ̀ ní ṣọ́ọ̀bù
Thank you so much, everybody.
Thank you very much o.
A ti ń celebrate RIP Wùmí
Ẹ ṣé gan ni, I really appreciate.
RIP Wùmí la ti ń celebrate sílẹ̀ yẹn.
Èyí tẹ́ fún host tó yẹ fún àwọn panelist yẹn.
RIP Wùmí.
Ẹ fún àwọn panelist yẹn, èyí tẹ́ fún host ti tó.
Dára tí à ń jealousy yín ni o, à ń jealousy yín.
Èyí tẹ́ fún host tó yẹ ẹ fún àwọn panelist.
Bọ̀dá Làtí ti yọ síbí. Bọ̀dá Làtí ti yọ síbí. Bọ̀dá Làtí, ó yẹ tiẹ̀ ní sùúrù. Bọ̀dá Làtí, tá a bá fẹjọ́ dá yín dúró, ṣe máa gba three lion yẹn.
Lóòótọ́ dẹ̀ ni.
Èyí tẹ́ fún host ti tó yẹ fún panelist. Àwọn panelist yẹn
Ẹ fún àwọn panelist náà lion. Ẹ fún wa lion, ó fún mi tí wàá ní òbá parọ́.
Ẹ lè má fẹ́ mi àwọn panelist yẹn ni kẹ́ ẹ fún.
Nítorí pé ẹ dá mi dúró kọ́, nítorí pé mo sọ̀rọ̀ síta, mo fi ẹ̀hónú.
Adá yín tó wà bẹ́ẹ̀. Adá yín tó wà bẹ́ẹ̀.
Nítorí pé ẹ ó dàn, ẹ má dẹ̀rọ̀ mọ́ mi lẹ́nu.
Thank you for the gap o, ẹ ṣeun.
Ó ti tó, Ìyá Ìbàdàn, can you mute? Wọ́n ló sọ̀rọ̀.
Èrò àwọn ń fún wọn ní ká wọ́n ń fún host náà ní kíní ẹni kó wá sọ̀rọ̀.
Mi hàn, mo fi ẹ̀hónú mi hàn sáwọn fans mi pé they are not doing me well, that's why ni wọ́n ṣe fún mi. Kì í ṣe torí pé mo dá ẹ dá mi dúró, torí ẹ bẹ̀rẹ̀ fẹ́ gba grace, ẹ fẹ́ gba grace.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, Westo ní gbogbo ọpẹ́ padà sọ́dọ̀
Yorùbá dé pẹ̀lú grace o,
Thanks for the gift, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ
Ọlọ́run, sọ́dọ̀ Westo. Westo ní kẹ́ ẹ dúró fún ìṣẹ́jú kan.
Sọnù wọn bẹ̀rẹ̀.
Bọ̀dá Láti, Bọ̀dá Láti, Bọ̀dá Láti.
Westo.
Bọ̀dá Láti, ẹ mọ̀ dájẹ́ fáwa náà lion.
Bọ̀dá Láti, ẹ dúpẹ́ lọ́wọ́ Westo.
Bọ̀dá Láti, ẹ fún wa lion.
Ẹ ṣé gifter.
Bọ̀dá Láti, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín.
Ẹ má gbọ́, ẹ má gbọ́ nǹkan tí Kọ́lá ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́ bí JK ti wọlé. Ó yá, mo fẹ́ mo like ẹ bá mi mute, ẹ jọ, ẹ bá mute. Ẹ tí ó bá mute, máa já bọ́lẹ̀ o. Jẹjá God protection bọ́lẹ̀ jọ. Ó yá, mò ń gbọ́ yín jàre.
Ẹ má já ọmọ ilé mọ̀.
Ẹ sọ, ẹ bá mi sòótọ́ ọ̀rọ̀ tó Ọlọ́run, ẹ bá mi sòótọ́ ọ̀rọ̀ tẹ sọ yìí. Ó yẹ sọ.
Ẹ mọ̀ pé nǹkan máa ń ṣiṣẹ́ fúnra wọn ni, number one, but most important, nítorí pé ẹ sọ̀rọ̀ ni nígbà tẹ sọ̀rọ̀ yẹn, ẹ actually ẹ jẹ́ kí n ronú. I was now like, ah, òótọ́ mà ní àwọn shows tẹ pé wọn ò wà this educative, tẹ pé wọn ẹ̀gbọ́n mi, ẹ má yẹ kí n tàn yín, ẹ̀gbọ́n ọ̀gá nìyá múdà iṣẹ́ lẹ̀ ń ṣe.
Thank you very much, JK. Thank you very much, JK. Or me ní white JK. Me ní white JK. I will never, I won't look you, I won't look for you. English.
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
I won't look for you.
Mo kí yín o, àti Zainabu.
Tí Sister JK bá ti sọ̀rọ̀ tán, mo fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tẹ́ ń sọ yẹn o.
Mo kí ìjọba ẹ ti gbèjà bọ̀dá Láti, ẹ ti gbèjà wọn, kò sí wàhálà.
Ìyá Àbàdàn, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Ìyá Àbàdàn, ẹ̀yin ẹ ní sùúrù. Mo fẹ́ dá Bọ̀dá Láti àti Sister JK lóhùn.
19 inches, everybody ló kí ogbó lé o.
19 inches. Thank you, JK. Thank you very much. Ẹ ṣé gan.
Wọ́n ti fún Westo ló kọ.
Bọ̀dá Láti, ẹ jẹ́ ń dá yín lóhùn. Ìyá Àbàdàn, ẹ hold on. Bọ̀dá Láti, ẹ jẹ́ ń dá yín lóhùn.
Àmín, àmín, àmín àtẹ̀yìn.
Ọgbọ́n, òye àti ìmọ̀ tá fi ń ṣe olórí, tá fi ń ṣe, tá fi ń darí àwọn èèyàn, ọ̀rọ̀ akọ yín, ẹ ò ní dáwọn lágbára. I pray for you, everybody celebrate.
Àmín JK. Àmín, Thank you all the time.
Everybody, ọlọ́wọ́n adé ìjẹta.
Thank you.
Ọba lágbára àárí justice ṣe pàṣẹ náwó tá a nára, tá a nẹ́mi, tá a ná táì ní gbogbo àpò ní jẹ́ sásán lágbára Ọlọ́run bá.
Àmín, àmín,
Àwa ní rí ohun pé sọnù bí ìṣe bí ọmọ òun.
Bẹ́ẹ̀ni.
Ní o Jésù. Àmín.
Lágbára Ọlọ́run, a ò ní pàdé ara ká máa gbéra wa.
Lẹ́yìn justice a máa celebrate ara wa dáadáa. Lẹ́yìn justice, there is a justice. Thank you very much, JK. Thank you, JK.
Bàbá mi ti dé bí báyìí, wọ́n máa fún mi ní gift.
Ẹ bá mi dá lọ́ọ̀fù bolẹ̀ fún JK.
Olórí ẹbí, lẹ́yìn justice, èmi àtọ́nílé ń bọ̀ wá kí yín ní UK o.
Lágbára Ọlọ́run. Gbogbo bó tó bá ẹni fẹ́rù ẹ̀ tó ń fi tiwa tọrọ, tètè dá wọn lóhùn káwọn gan máa fò bí ẹyẹ. Mò ń bẹ lọ́hùn bàbá láti fún gbogbo olórin tó ń bẹ nílùú Naija, ẹni fẹ́rù ẹ̀ tó ń fi irú tèmi tọrọ, tètè dá wọn lóhùn káwọn gan ya fò bí ẹyẹ.
Àmín Ọlọ́run.
Tẹ́yìn náà bá wùn kẹ́ yọ sí UK lágbára, ó kéré nínú nǹkan tọ́lọ́ lè ṣe.
Bàbá mi, thank you very much.
Ẹni bá ń ronú ẹ̀ tó ń fi irú ẹ̀ tọrọ, Ọlọ́run á dá yín lóhùn.
Àmín o, àmín o.
Tó bá yẹ pé weekend Tó ń bọ̀ yìí lẹ́nu ẹ fẹ́ ṣe weekend ní London, Ọlọ́run á ṣe nírọ̀rùn.
Thank you, thank you, thank you, thank you. One gift èmi náà, thank you.
Ọlọ́run á ṣe nírọ̀rùn fún gbogbo yín. Ẹni bá ń fẹ́rẹ̀ tó
Bọ́dá Láti, ẹ jẹ́ kí n ya yín lórin kan, bọ́dá Láti, ẹ jẹ́ n ya yín lórin kan. Bọ́dá Láti, ṣé kí n ya yín lórin kan bíbá?
Thank you, thank you.
Wọ́n ní tálù bá iṣẹ́ òun níṣẹ́ díẹ̀ ń dọ́là ló dọ́là ńlá, ṣebí tálù bá rí kàbáwọ̀ property, òun ní dúkìá ń di méjì tó ń di mẹ́ta tó dogun dogójì táyé ń rí wí.
Thank you, thank you, thank
Wọ́n fi sọ pé lórí ẹbí yẹn sẹ́ òun ni wá ṣe, Ọlọ́run wá ṣe ẹ̀ fún mi o. Ẹ̀yin sọ̀rọ̀ bí irú ẹ̀ bá.